Èèyàn ń ṣe ìyapa ẹnu lé lórí tàbí tí àwọn ènìyàn ń dara wọn láàmú, èyí tó já sí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní apá kan àbádídá ẹ̀ṣẹ̀ ni. Ànábì ló sọ bẹ́ẹ̀, tí wá sì ti kọjá ohun tí a máa sọ̀rọ̀ tá a máa wá wò wípé nítorí pé Ọlọ́run ọba tí kì í kábàámọ̀ ni. Ọlọ́run ò ní ṣe nǹkan kó kábàámọ̀ láyé. Níbi tá Ọlọ́run bá rìn àjò wa dé lónìí, fúnra Ọlọ́run ní darí wa. Ẹnìkankan ò lè sọ wípé òun gbé owó fún wa láti máa fi sponsor àwọn kan. Gbogbo ẹni tó bá sọ wípé bẹ́ẹ̀ ni, òun tọ̀hún dẹ́ṣẹ̀. Tó bá sọ pé wọ́n gbé nǹkan kan fún wa, òun náà ti wà nínú apá kan àbá tó jẹ́ ẹ̀ṣẹ̀ tánàbì sọnù. Nítorí pé Ànábì kọ̀ fún wa nípa ohun tójú wa ò bá rí, ká má máa sọ. Alukurani náà ní la takfu bima laysa laka bi ilmu inna shama wal bashara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Igi tọ́lọ̀ ń gbé kalẹ̀ lélẹ́yìí, bí ó ṣe wọ Ọlọ́run ní darí ìrìn àjò rẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ní bomirin. Bẹ́ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè yìí náà láti sọ fún wa kọjá gbogbo ohun tí ó ṣẹlẹ̀, tẹ́yìn náà sì rí i pé bẹ́ẹ̀ lórí. Ọlọ́run fúnra ẹ̀ ló darí wa. Èèyàn kan ò gbowó fún wa, olóṣèlú kan ò gbowó fún wa, bẹ́ẹ̀ lálágbára kan ò fún wa ní nǹkan kan wípé ẹ lọ sọ báyìí fẹ́nìkan. Àmọ́ wà kúlíjà lẹ̀ akọ̀wọ̀sá kọ̀lì bátìl inna lè bátìlà kánà ṣàhùkàn. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni pé ìwà ànábì tó dodo bá dé, gbogbo ohun tí jẹ́ irọ́ àti ìwà àbàjẹ́ yóò sì ṣe wẹ́lu. Àní ní tá à ń sọ fúnra wa ni pé ẹ má jẹ́ àtàrẹ wa, ẹ má jẹ́ àtorí nǹkan kan táwọn kan gbé wá láti fi dà wá lójú, láti fi dí wa lójú, ká máa wá sọ wípé nítorí ẹ̀ àwa jẹ́ ọmọ Yorùbá mọ́. Ó burúkú, ó sì lágbára púpọ̀, pàápàá jùlọ fún ilẹ̀ Ìlọrin. Gẹ́gẹ́ bí tí à ń ti ń sọ bọ̀ wípé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, àwọn ò ní yé wì bẹ́ẹ̀ ni ó sì máa lọ, nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún wa wípé gbogbo ohun tí jẹ́ òdodo, kúlùl akọ̀ wala kana murra. Ànábì ní ẹ sòótọ́ o, kódà bọ́ bá korò létí àwọn tí ó gbọ́. Kí ló wáá dé sẹ́ẹ̀ká ni? Àbẹ́yìn tẹ́ ẹ já àfa, abẹ́ rí náà rí ẹ̀pọ̀ dodo mọ́, ẹ̀ ń bẹ̀rù kí wọ́n má pa yín. Níjẹ́ olè ní kúrò láyé tẹ́lẹ̀ ẹ́ kúlínà lè mọ́tà ẹ́ lẹ́dí tẹ́ǹfìrú nàmí ní òǹfà iná húmọ̀ lákìkún. Kí lẹ́ ń fa àfa àtẹ̀mí pé gan? Àfa kan lèmi tí ọ̀la àfa kankan lọ́dọ̀ ẹnikẹ́ni. Ẹ alánàbì gan láàfa ànábì gan. Ńjọ́ tí Jìbìrìlù fẹ́ kọjá ìyá rẹ̀, Ọlọ́run júwe ọ̀tara ànábì júwe fún Jìbìrìlù. Èmi ọ̀ láàfa débi tẹ́nìkan máa sọ yìí pé ẹ ẹ ẹ Ìlọrin làáfà yín, ẹ gbà fọ́gà yín. Ọ̀rọ̀ asọ́dun ní ọ̀rọ̀ sọkúsọ gbáà ni. Ẹni Ọlọ́run dá tí ò lójú tí sì ń kọ́ ẹ̀yin tẹ́ ẹ lójú ń kéwú, ṣé àwọ̀fí àǹfùsì kó má fà látúbù ṣìrú náà sọtì ẹ̀ wá yẹ kíru wọ́ sọ̀rọ̀ kan kọ́ bá yín lójijì? Ọwọ́ ayẹ kíru wọ́ sọ̀rọ̀ kan kẹ́ ẹ máa wò ó wípé kọ́ wá di tẹ́ ẹ máa gbàbí àǹgbàgbọ́ ọtí lọ́dọ̀ ara yín. Allahu Akbar. Ẹ́ ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run lè dá nǹkan tí ó sì máa ṣàgbà gbogbo ohun tó bá ẹ́? Fúnra Ọlọ́run ló dá wa, ó dá wa láfọ́jú, ó sì dá wa nídìílé babaláwo gẹ́gẹ́ bá a ti ń sọ. Sọ à ń bẹ̀ láwa wa sọ pé ẹnìkan máa wá sọ wípé bóyá àbáwọn ọlọ́sùn kan gbowó fún wa. Owó tí wọn ò gbé fún wa nídìílé ibi tí wọ́n ti bí mi, kí n torí ẹ̀ padà kó nù Islam. Owó tí wọn ò gbé fún mi, ṣé èèyàn ní darí mi ní àbọ́lọ́hún? Àbẹ́ ẹ ti gbàgbé nínú ìtàn wípé mo sọ fún wa wípé èèyàn kan ni mí tọ́já sí wípé fúnra Ọlọ́run ló pè mí lótójú oorun, táwọn màláìka Ọlọ́run pé wọ́n pè mí látojú oorun. Ẹ ti gbàgbé nínú ìtàn tá a ti sọ fún yín, bójú oorun ni wọ́n ti sọ pé máa lọ jẹ́ Abdulhakeem. Ẹ gbogbo àfáà tó bá ja Ọlọ́run ọba yàn ike ẹlẹ́run ajá sí pé ọ wà nù aláìgbàgbọ́ ni. So nítorí náà, kí ló dé tí ìgbàgbọ́ yín ó máa ṣe èméjì?
Bá a bá wá sọ wípé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ńgbà tẹ́ ń tí ń tẹ̀lé wa bọ̀ wípé wòlíì Ọlọ́run lélẹ́yìí, níjọ́ tá a bá wá ti sọ ń tọ́ papọ̀ tó ọjọ́ tí yín, ẹ wàá sọ wípé Ọlọ́run kọ́ lọ́rin. Àtàmùrúnà nasa bìlìbìrì wọ̀tánzàúnà ilé àǹfùsàkùn wà ń tún tẹ̀tìlúnà lìkìtàbà àfàlà tákìlúnà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Al-Qur'ani. Àtàmùrúnà nasa bìlìbìrì, kí ló dé tẹ́ ẹ máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, wọ̀tánzàúnà ilé àǹfùsàkùn, tẹ́yìn ó sì ẹ fẹ̀mí ara yín lẹ́nu àbòsí, ẹ̀yin ọ̀fẹ́ ẹ máa ṣàbòsí fẹ̀mí ara yín ń tẹ́ ń pa àwọn èèyàn láṣẹ pé ó jẹ́ ká ṣe o, ẹ̀yin lẹ́ni àṣọ òdodo, ẹ̀ lọ́lọ́run nífẹ̀ẹ́ sólódodo. Ùláìkà umu sọ̀rìkùn, ayé Al-Qur'ani nínú. Báwo ni ó ṣe wá jẹ́ tó jẹ́ pé ńjọ́ Ọlọ́run bá ti wá sọ tí ọba yín lára mu gẹ́gẹ́ bí ìjẹ́ èèyàn, ẹ wàá mọ́dodo ni ẹ wàá pátì, ẹ wàá mọ́dodo ni kò wá ní dáa mọ́. Ibi ń tá a sọ náà ni wípé bẹ́ẹ̀ bá sọ fún wa wípé torí ipá Àfọ̀njá ta ìran rẹ̀ lọ́pọ̀ ńlá Álímì fi kọ́ńkà lù lọrin, sọ́wọ́ ayẹ kéegun ègún gbà ní sọ́yẹ kó tún ràn wá tá à ń bọ̀ lónìí. Èbí lórí ẹnìkan ló ti yẹ kéegun ó parẹ́. Ẹ́ bẹ́ẹ̀ bá sọ wípé nítorí pé wọ́n rí Àfọ̀njá ń ṣẹ́, Àfọ̀njá ọ̀ṣẹ́gun, ẹ kò sì lè padà sílé, ẹ wá padà lọ kógun jàrin rẹ̀, ìfọkàntẹ́ ló ṣe é. Èèyàn lèèyàn ó sì máa jẹ́, nítorí kì í ṣe Ọlọ́run, kì í ṣe màláìkà. Èèyàn ládásìnṣe mọ́ líláìlì kamal, Ọlọ́run ló pé. Káwá torí eléyìí káwá sọ yí pé in tó ṣe tá a rí ipò òun ló ṣe, káwá gbẹ̀tọ̀ rẹ̀ fẹ́ lòmíì, àbòsí tó ga ni. Káwá tó ṣe tá a sì rí i pé a kà á nínú ìtàn lódodo, káwá pé nítorí pé ọmọ ẹbọ dání, ká pé nítorí pé ó mú òòṣà dání, sóní káwá sòòṣà ní, sóní káwá ṣẹbọ ni. Ṣèbí ṣé wàhálì mi rí i wípé ìyẹn ṣé sọ́ọ́lì ìbùnú jáńtà ṣèbó mọ̀ wípé oníṣàngó ni Àfọ̀njá kó tó kó mọ́ra. Ṣèbó mọ̀ wípé oníṣàngó ni Àfọ̀njá káfọ̀njá ó tó ràn ẹ́ lọ́wọ́ kó tó gbà lálejò. Èbí sọ́ọ́lì ìbùnú jáńtà mọ̀ bẹ́ẹ̀. Èyí táwọn kan sì ń sọ wípé ìlú kan ṣẹrú nítorí pé èyí tó bá jẹ́ ti oníkà, èyí tó bá jẹ́ ti fáǹsì ẹlòmíì, wọn ò ní rí níjọ́ tí bá ń sòdodo, níjọ́ tí bá ń sòdodo wọ́n máa fò tẹ̀lé. Níjọ́ tó àwọn kan padà ń bẹ̀, níjọ́ tó bá wá parọ́, ayé wà yí pé á òdodo ló sọ, nítorí pé jẹ́ fáǹsì wọn àbí wọ́n jẹ́ fáǹsì rẹ̀. Káwọn kan máa sọ yí pé ìlú kan ṣẹrú Álímì, Allahu Akbar. Àìkàtàn dáadáa ló ṣe wọ́n. Tí wọ́n bá kàtàn dáadáa, wọ́n mọ̀ yí pé níbi tí Ṣéwà Álímì ti ń bọ̀, wọ́n sọ fún un wípé níbi tó o lè fìdí kalẹ̀ sí, ó bá àwọn àpẹ́ mẹ́ta, àpẹ́ mẹ́ta ló bá ń bẹ̀ tó fi mọ̀ wípé níbi tó o lè fìdí kalẹ̀ sínú. Allahu Akbar. Ẹ tún lọ kàwé ìtàn, ẹ tún tẹ̀síwájú. Nígbà tá Álímì ń bọ̀, ó dégbá, ó dáwo, ó dé ẹ, gbogbo yín náà lẹ ti kà á dáadáa ẹ wípé kò síbi tí ò dé nílẹ̀ Yorùbá láwọn ibì kan kó tó wá di pọ́wọ̀lú Ìṣẹ́yìn. Ìgbà tó wọ̀lú Ìṣẹ́yìn, ìgbà bá sọ wípé tẹ̀síìrì Ìlọrin ò pé ló ṣe fi kún. Allahu Akbar, Allahu Akbar. Ajá sí wípé ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé nbìkan ló ti gbé tẹ̀síìrì tí ò pé yẹn wá. Àbọ̀padà lọ́dọ̀ Ọlọ́run ni. Ṣèbéyẹn lọ́kọ tẹ̀síìrì kò kú, kì í ṣe pọ́dọ̀rùn bọ̀, níbìkan ló ti gbé e wá. Nígbà tá Álímì, ṣé Álímì wọ ìlú Ìṣẹ́yìn, ó bá àwọn àfa ń bẹ̀. Nínú àwọn tó sì bá ń bẹ̀, nínú wọn ni Mustapha Ọláyíwọlá, Ìmáàmù Ọláyíwọlá àkọ́kọ́ àwálù, ọba wọn yẹn náà, ọba wọn ń bẹ̀. Níbi tó sì dé sí níṣẹ́yìn, gbogbo ẹni tó bá kàtàn náà mọ̀ wípé bó ṣe jẹ́nu. Ìyẹn lọ́wọ́ Álímì wá wá ìrìn lọ́wọ́ wípé ẹ̀ ń tóun wá káàkiri, òun àwọn ìlú tóun ti dé, òun ò rí ń bẹ̀. Gbogbo yín lẹ mọ̀ pé ó dé Kòyí, ó dé Kòyí ilé, ó dé Kòyí ilé nínú ìlú tálímì dé. Àṣírí ní ń wá kí àti ibi tí ó jókòó. Ìgbà tó sì dé sílùú Ìṣẹ́yìn, wọ́n fún Álímì nídajì tírà tó kù, wọ́n fún Álímì nídajì tírà tó kù. Gbogbo yín náà sì mọ iye ìgbà tó lò ń bẹ̀, ẹ mọ iye oṣù tó lò ń bẹ̀. Kódà, Allahu Akbar, nígbà tó kúò nílùú Ìṣẹ́yìn, àwọn tó sì ń lọ Ìlọrin, àwọn ni wọ́n ń jẹ Balógun Ajíkòbí nílọrin. Ẹ béèrè tán, Ọmọ Ìṣẹ́yìn tó sìn, àwọn ọmọ Ìṣẹ́yìn tó sìn lọ Ìlọrin, àwọn ni wọ́n ń jẹ Balógun Ajíkòbí nílọrin. Láti fi lè appreciate wípé Ìṣẹ́yìn ṣe àwọn lóore látara rílí Álímì, nítorí ohun tí wọ́n ṣe kíni, nítorí ohun tí wọ́n rí nípa rẹ̀. Wọ́n fi appreciate ẹ̀, wọ́n fi appreciate ẹ̀ yípẹ́ ni tó mú wá fáwọn ọ̀sà wọn lóore ni wọ́n fi ń fi wọ́n jẹ Balógun Ajíkòbí. Tẹ́ ẹ bá sì mọ̀ dáadáa, ẹ mọ̀ yí pé nínú balógun mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ ẹ́, Allahu Akbar, àwọn ní Balógun Alánàmú Yorùbá ni, Balógun Ajíkòbí Yorùbá ni. Balógun Ajíkòbí ló ti sẹ́yìn wá nítorí pé ó sin Álímì wá lọrin padà ni látara àṣírí tí wọ́n kó fún nígbà tí ń wá àṣírí káàkiri, ní ohun tí ó fi ní ohun tó kùn tí ó fi pa Ìlọrin lẹ́rìn látara kíni, látara ohun tí wọ́n ń sunkún rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ní táwa ń sọ fún wa ni pé Yorùbá náà máa ń pòwe pé ẹni abálábà ni bàbá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kì í sàṣà Álímì lọ́tẹ̀ lọ́rin, wọ́n bá àwọn èèyàn nílọrin ni. Nínú àwọn tó sì bá nílọrin, òun náà ni Àfọ̀njá. Àfọ̀njá wá rìn lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ nítorí pọ́mọ̀ pé agbára Àlùkùránì ìṣẹ́gbẹ́ gbogbo agbára. Bẹ́ẹ̀ ni àwọn oníròdodo ká wá pé nítorí pé kínní ká má wàá sọ, àmọ́ Àfọ̀njá mọ̀ pé Álímì ó padà dalẹ̀ ni kó tó di pé wọ́n padà lo ogun tí wọ́n lọ táfọ̀njá tí wọ́n padà rẹ́yìn Àfọ̀njá ń bẹ̀. Alhamdulillahi rabbil alamin. Ní tá à ń fi ń yé wa náà ni wípé ilẹ̀ Yorùbá nìlọrin. Èmi ò sọ̀rọ̀ tèmi ní sọ wípé kí mùsùlùmí ó máa bọ Fá àbí kí mùsùlùmí ó máa bọ Ṣàngó, láìsí sọ ọ̀pọ̀ àfáà tí ọba nífá ńlé lónìí kó jáde síta gbangba kó wá fàlùkùránì ṣépè ilé ayé rẹ̀. Yìí ń sọ wípé ní gbogbo tí jẹ́lẹ̀ Yorùbá dé lọrin, kò sáàfáà tí ò ní fánlé. Ṣé wọn èèyàn mélòó láàfáà tí ọ̀dà nǹkan pọ̀ mọ́ Ọlọ́run bẹ́ẹ̀? Àwọn tí ò bá da nǹkan pọ̀ mọ́ Ọlọ́run bẹ́ẹ̀, wọn ò ẹ́ rí, wọn ò ní tètè dèèyàn ní gbogbo àwọn tó já sí pé Ọlọ́run nìkan inú gbogbo àwọn tí ń gun mọ́tò kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lónìí. Ṣé kì í ṣe wípé àṣírí kan làáfáà wá débẹ̀ tí fi ń sọ pé gbogbo igi ní fọwọ́ ti gbó, gbogbo òràwé ní fọwọ́ tó sùn? Ẹ́ sáyà Àlùkùránì ni, sáyà Àlùkùránì ni. Àwọn ò máa jẹ́ kẹ́ ẹ mọ̀ òdodo ni, torí ń bi Ọlọ́run tó fọ́ àwa lójú, ó fẹ́ ká tún ayé ṣe ni. Ọlọ́run tó gbójú lọ́wọ́ wa, torí pé àìrìnà rí yín kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe wà. Gbogbo àwọn tó fa òdodo tì lónìí tí wọ́n fẹ́ sọ mọ́ nítorí tí wọ́n ń wà àti tí wọ́n fẹ́ jẹ́sẹ̀ bí wọ́n ti foyè dí wọn lẹ́nu. Wọ́n ti joyè, wọn ò lè sòdodo mọ́. Àmẹ́mi Abdul Hakeem, mi ò rí náírà sọtọ́ ọ̀wọ̀, mi ò mọ bó ṣe ga tó. O ò tiẹ̀ wá rọ́lọ́hún lára bó ti ṣe mí hun kó o fi gbà pọ́lọ̀ ní sọ̀rọ̀ lára mi. Ṣé wọ́n lọ fọ́ mi lójú láti inú oyún wá? Ọlọ́run tó fẹ́ kí n sòdodo fáyé, kí n jẹ́ atáyé ṣe, òun ló fọ́ mi lójú fún rẹ̀ láti inú oyún wá. Bí n bá wá kọ̀ tí mo ródòdó ńlẹ̀ tí n sọ, ajá sí wípé mo tún fẹ́ fa burúkú sòro nu. Àdánwò lọ́lọ́run fi kàn mí, kì í ṣàdán tán. Ń sì ń bẹ nínú àwọn sàábì ànẹ́bì náà tó fọ́ lójú. Abdullahi Umu Maktub afọ́jú ni, afọ́jú ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni Bunu Abbas. Tẹ́ ẹ bá wo dáadáa nígbà tí òun náà padà ṣe kíni, nígbà tó sọ ọ̀rọ̀ kan fanabuwa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní pẹ̀lú bó ṣe rí, ó túmọ̀ sí pé ojú yẹn ò ní báwọ̀ náà kalẹ̀. Kéèyàn jáfọ́jú kò sínú ìṣòro, kò sínú àdánwò. Wọn ká nẹ́tí fi dúníyà àmà wà wà fil akhirati àmà. Gbogbo ẹni ó bá fọ́lọ́kàn láyé tó pa òdodo tì nítorí àti jẹ ayé, ó wà nípò àfọ́jú. Tó bá dijọ́ gbèǹde àlùkìyámọ̀, ìgbèǹde afọ́jú náà lọ́lọ́run ó gbèǹde. Ẹ má jẹ́ àtòrí ń tá jẹ́ bá ń tá jẹ́, ń tá jẹ́ bá ń tá jẹ́ lọ́la jẹ́. Èmi ò sọ ṣé Ifá ni mo kì fún wa ni, sọ́rùnmìlà ni mò ń sọ̀tàn rẹ̀ fún wa. Ṣàngó kọ́ ni ń sọ̀tàn rẹ̀ fún yín. N tí ń sọ fún yín ni wípé ẹ má torí ń tẹ́ jẹ́ lónìí ba ọ̀la jẹ́. Saheed Òṣùpá ó ní ká má torí ipò ní ó dùn ká wá gbin ewúro sọ́la. Ọ̀la làwọn ọmọ wa o, ọ̀la làrọ́ ọmọdọ́mọ wa. Bálímì àtàfọ̀njá bá dalẹ̀ ara wọn, Táfọ̀njá kógun lọ́jà lẹ̀ ilẹ̀ bàbá rẹ̀ nítorí kíni? Nítorí pọ́fẹ́ tàrin rẹ̀. Kò tún wá yẹ kílè ni wọ́n máa jáde lẹ́nu wa pé nítorí pé Àfọ̀njá tàrin rẹ̀ ẹ̀ lálímì ẹ̀, nítorí náà ńgbà tó ti tà á fálímì ó parí náà nu. Ọmọ àlè Yorùbá ní sọ bẹ́ẹ̀. So nítorí ìdí eléyìí, ń tó bá ṣẹlẹ̀ sẹ́nìkan tó gbé e ṣubú, ó yẹ kó káwa tí ń bọ̀ lẹ́yìn lẹ́kọ̀ọ́ ni. Kì í ṣe wípé ká máa wá fi àgbésubú ẹnìkan rẹ́rìn. Ọlọ́run mú wọ́n ní ò tí ì parí ayé tí ìmọ̀ tí wọ́n gbẹ̀yìn ayé ẹ̀. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ó ní bẹ́ẹ̀ nú èèyàn tí wọ́n máa bá mùsùlùmí bọ̀, tí ó sì kún dẹ̀dẹ̀, tí ó wà lùjánnà, ìní ó sì ya lò, yóò sì lọ́mọ náà. Àbẹ́ ẹ̀ka nínú tíra ni. Ń sì bẹ́ẹ̀ nú èèyàn tẹ́ẹ̀tì wò pé ah, ọmọ náà lélẹ́yìí. Gbogbo àwọn tẹ́ ń wò lónìí, ń tà ń sọ fúnra wa ni pé ẹ má bẹ́ lẹ́sìn kẹjà, ẹ má sọ tó pé torí pé ń ṣẹ̀sìn tiẹ̀ kẹ́ ẹ wá sọ wípé kò sí ìjẹ́ èèyàn ó lágbára o. Nígbà wọn bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kí ni wọ́n ń pè léèyàn, kí là ń pè léèyàn? Ẹ́ Jibril béèrè lọ́wọ́ ànábì, fàbírì anal inzan. Bí gbogbo yín náà lẹ́ka ẹ̀, àfa wa ní, àfa wa ní. Àmọ́ ní táwọn ń sọ ni pé ọmọ kéwù lè rán àfa létí ohun tó bá gbàgbé, torí pé èèyàn làáfà, kì í ṣe màláìka. Ànẹ́sùn làwọn èèyàn, onígbàgbé ni wá. Ọmọ kéwù lè rán àfa létí ohun tó bá gbàgbé. Tó bá já àfa gidi, yóò bẹ lọ́n kí mọ̀ rẹ̀ ọmọ àtẹ̀síwájú ni. Àmọ́ àfa tó sọ pé ah, pẹ̀lú pọ́ ọ̀rẹ́ mi létí tí mo gbàgbé, ìmọ̀ rẹ̀ ọ̀parẹ́ ni, òun ní òní lẹ́yìn. So nítorí ìdí eléyìí, ẹ dákun, torí tọ́lọ́ǹtà nẹ́bùwà Muhammad, èmi ò sọ̀rọ̀ mi ní sọ wípé kí gbogbo ayé ó máa bọ̀ sùn, ìsì sọ ní sọ wípé mùsùlùmí Ìlọrin ọ̀dọ́ lọ́sùn. Àmọ́ ní tí mò ń sọ fún wa ni wípé ẹ má jẹ́ àtàrin wa. Ẹ́ dọ́bà dè dọ́bà dè tá à ń ṣe níjọ́ kẹta ọdún, ṣèlú Mọ́kànlá ti rí sànẹ́bì ló gbé wá. Ọdún Fúlàní ni ó sì ẹ́ àwọn tó sì mọ̀tán rẹ̀ mọ bó ṣe jẹ́. So ìwà sọ ní sọ wípé kẹ́yìn tẹ́ ẹ ti jẹ́ mùsùlùmí kẹ́ ẹ dẹ̀ sí yín nù. Ní tí mò ń sọ ni wípé ẹ má tàrin ẹ̀yìn. Ẹ ń sọ pé Abdullahi Abdulrahman, èèyàn ń jó kọ rẹ̀ ò túmọ̀ sẹ́lẹ́sìn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yẹ kó yé eyín pé kí Islam tó dé rárá, kánẹ́bí Muhammad tó dé rárá ni wọ́n ti ń sọ Abdullahi Abdulrahman nílẹ̀ Lárúbáwá. Ọlọ́run tó sì ní Lárúbáwá gbà yí pé kèfèrí ni wọ́n. Ọlọ́run tó ní wọ́n gangan ó gbà pé àwọn ni wọ́n le jù ní kèfèrí. Ta ló mutí tó Lárúbáwá lágbàáyé? Wàláì kò sí. Tó já sí pé ń gbọ́ Ọlọ́run tó kọ̀ fún wọn gan pé wọ́n má mutí mọ́ tí wọ́n bá fẹ́ súnmọ́ òun, wọ́n tún kí wákàtí márààrún tán, wọ́n wàá sẹ̀ lọ bu ọtí sí. Bẹ́ẹ̀ ni tẹ́yìn náà sì kà á bẹ́ẹ̀ nínú Àlùkùránì pé bó ṣe rí nu, àfi tẹ́ ẹ bá fi rọ́bò tọ́ lókun. Tẹ́ fẹ́ wò wípé ìbáfọ́jú lọ́sọ̀ọ́. Ká rántí pé tá a bá torí àléébù má tẹ̀ lọ́lọ́run lára wa láyé lónìí, tó bá dijọ́ gbèǹde àlùkìyámọ̀, àwọn tẹ́ ẹ tẹ̀lé bí wọ́n bá ń wọná lọ, á padà ọ̀pọ̀lọpọ̀ yán padà pàdé wọn, ẹ padà jọ wọná ni. Tẹ́ bá torí pé afọ́jú ló sọ̀rọ̀, tẹ́ ẹ sì ródòdó, tẹ́ ẹ tẹ̀lé látara afọ́jú. Nítorí náà, Ọlọ́run kó wọlá anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó ṣe àánú wa. N tí mò ń sọ fún yín ni pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ìlọrin ń ṣèlú Fílàní, Ìlọrin ń ṣèlú Álímì. Álímì báyàn nílọrin ni ẹni abálábàlẹ̀ sì pé ní bàbá. Àwa lè torí wípé òun ló pa eégún rẹ, òun ló porò rẹ, òun ló pa Ṣàngó rẹ. Ọlọ́run máa ń lò yẹn. Ṣé ńgbà tánẹ́bì pa òòṣà rẹ Mọ́kà, ṣé wọ́n torí ẹ̀ sọ Mọ́kà dìlú ànẹ́bì ni? Ẹ gbọ́ pé à ń lọ à ń lọ à ń lọ à ń lọ mọ́mọ́. Ṣé wọ́n torí ẹ̀ yí ó kọ Mọ́kà padà kó di ìlú kó di mọ́mọ́? Ẹ́ kò torí ẹ̀ di mọ́mọ́ country. Ànábì sì pò sàrẹ́ ń bẹ́. Kò torí ẹ̀ di mọ́mọ́ country. Tòun ti bá ń ṣe ń sọ yìí náà, ẹni Ọlọ́run bá lò síbì kan, ṣé ká wá sọ yìí pé nítorí kálímì ó lè máa jẹ́ Ìlọrin èrè Álímì, ká sọ pé torí ẹ̀ ló epo sàrẹ́? Àtọ́ bá jẹ́ bẹ́ẹ̀, ajá sí wípé kò torí Ọlọ́run parẹ́ nu. Ntẹ̀yìn báyìí ti torí Ọlọ́run ṣe kò ní ní ládàá mbẹ́. Ẹ̀yin náà ká nínú àdìsí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó yọ́nú sí wa. Ọ̀rọ̀ tún kù tá a tún padà máa gbọ́ níwájú. Ọ̀rọ̀ tún kù, àmọ́ àkọlé ọ̀rọ̀ tiwa tá à ń bá bọ̀ òun náà ni pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Èmi ọba yín jà sẹ́sìn o, Ọlọ́run ló lẹ́sìn. Lá ìkìrọ̀ fi dì í, ìjẹnipò sí bí ẹ̀sìn kankan.
Mo ti sọ bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run kó yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó gba àtútù bá ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, Ọlọ́run kó ṣe wá lẹ́ni àforíjì. Àlùbáríkọ̀ọ́lá ànábì wa Muhammad. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, AlhamduliLlahi rabbil alamin. Àmín.